Mo rò pé a ti gbọ́ ìbéèrè tó ń béèrè o. Ẹ jẹ́ àfarabalẹ̀ o. Ìbéèrè tó ń béèrè ní pé ẹ tó wá sí hajj, ó ti sí ní òun náà ń bẹ láàrin wa ń bí, ṣùgbọ́n òun ọ̀fẹ́ béèrè. Ọwọ́ wá sọ́dọ̀ àfa wa ṣéèkù wa yìí pé wọ́n bá wọn béèrè, wọ́n bá wọn fi àwọn bàbá wa léèrè, àwọn bàbá wa ní kí dáhùn ẹ̀. Ìtọ́ bá kù sí wọ́n fi kún inṣàlá. Wọ́n ní àwọn wá sí hajj but owó
Àwọn sọ pé ó ń béèrè lásán.
Wọ́n ní wọ́n béèrè lásán ni o. Ìgbà tó wá wá sí hajj, ṣùgbọ́n owó tó fi wá sí hajj, owó bí kọ́kọ́ àyẹ̀lẹ̀kún ni. Bóyá owó tẹ́tẹ́, bóyá owó yahoo yahoo, bóyá owó haram. Wọ́n ní sọ́lọ́wọ́ tẹ̀wọ́ gba hajj rẹ̀ bí? Ìdáhùn náà ni pé Ọlọ́run ò ní tẹ́wọ́ gba hajj rẹ̀ o. Kò ní hajj tó wá ṣe o, kò ní hajj o. Ọlọ́run ti májẹ̀mú ṣiṣẹ́ hajj. Ọ̀sán ó ti dé orígun kan ní orígun ẹ̀sìn Islam kù ó fi májẹ̀mú sí. Májẹ̀mú rẹ̀ òun náà ni Màlẹ́sà tó àìlè ìṣẹ̀lẹ̀. Ẹ farabalẹ̀, ẹ dákun. Oúnjẹ yóò dọ̀dọ̀ yí, ẹ farabalẹ̀. Màlẹ́sà tó àìlè ìṣẹ̀bílà lọ́lọ́run wí, ẹ tọ́lọ́run bá ní kọ́ lágbára. Ọlọ́run ò sì fẹ́ ká fi owó haramu lọ ṣe hajj bí ìgbà tí à ń fi ìgbẹ́ fọ ìtọ̀ ní o. Ìgbẹ́ ò lè fọ̀tọ̀ ká sọ yí pé òun yóò wá sọ di mímá. Ànábì wa Muhammad sọ̀rọ̀ ètò sọfún àní pé iná wà àtọ́yì fún láyà bá mi nílẹ̀ àtọ́yì bá. Ó ní Ọlọ́run ọba ọba tí ó ṣẹwà tó mọ́ ni. Ọmọ kò ní gba ìjọsìn kan àfi ìjọsìn tó bá mọ́ o. Nítorí ìdí èyí tó jọ wá ṣe wípé yóò tún bá lọ sọ́dọ̀ Ọlọ́run. Àsìkò tó wá jù wá bí yóò jẹ́ àsìkò túbá, àsìkò tí ó wà túbá ètò òfìsọ́jú Ọlọ́run kọ́ dárí tóun ti ṣe di òun. Yóò wà ṣe lọ ṣiṣẹ́ halali, yóò fi ti owó halali wá sínú hajj. Ọlọ́run tó gbà kó ṣiṣẹ́ hajj o, hajj eléyìí tó ṣe kò tí ì ṣe hajj o, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ o. Kó fàṣìkò ìtúbà lọ sọ́dọ̀ Ọlọ́run, táìsì lè fún kó fi túbá. Túbá sì lè májẹ̀mú tí ó jẹ́ túbá kó túbá tẹ́kọ̀ọ́. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ májẹ̀mú mẹ́ta, májẹ̀mú túbá jẹ́ bílẹ̀ tá à ń pè ní àtọ́wọ́bà nàṣúwà. Tọ́wọ́bà tá nàṣúwà ní ọjà àlèkìlá àlùdàm. Májẹ̀mú àkọ́kọ́ ni kí ọjàwọ́ kò nù ẹ̀ṣẹ̀ ètò ti ṣe kọjá kọ́sọ́ pé wò ṣe má. Ẹlẹ́ẹ̀kejì, ànádámọ̀ àlámà fáta, kọ́ kábàámọ̀ lórí ẹ̀ṣẹ̀ yẹn tó ti ṣe, kọ́ máa banújẹ́ tó bá ti rántí kọjá. Ọlọ́run dákun, èṣù lè wọ́n ti rántí ẹ̀ máa ó ti gbàgbé ẹ. Ẹlẹ́ẹ̀kẹta, májẹ̀mú àlẹ́ àzìmọ̀ aláyàwúdà ìléyìí, kó ní ìpinnu lọ́kàn yìí kó wò tó ní délẹ̀ mọ́ láéláé. Tọ́yẹ pé tó bá délé padà tó tuntun bá tẹ́ kó ń bí aláwọ̀ ẹgbẹ́ tó wá pè é lọ́dọ̀ pé rárá, òun tuntun bá yẹ òun tó padà mọ́, yóò ní ìpinnu ọkàn o. Ọjọ́ májẹ̀mú mẹ́ta tí táwùbá tí ọmọ kako tó ní o. Ọwọ́ akú májẹ̀mú kẹrin fẹ́ẹ́ tó bá jẹ́ yí pé ọmọ ànábì láàrin mẹ́ta yẹ láàrin wọn àti tani àtọ́lọ́wọ́ ọba rẹ̀ ni o. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni láàrin wọn àti ẹ̀dá tó jẹ́ ẹ̀dá ádámà, ẹ̀tọ́ palẹ́kún ọ̀ràn ẹ̀ ní kó padà lọ́dọ̀ ẹ̀, kó béèrè fáforíjì lọ́dọ̀ wọn, ẹnu kó dá ohun wọn padà. Tí ọba lè dá ohun wọn padà mọ́, kó tọrọ àforíjì pé tó òun ẹ̀ wọ́n foríjì òun, wọ́n gbàgbé ẹ̀, wọ́n fún òun. Tó bá jẹ́ pé kò lè gẹ̀ẹ́jì wọn mọ́, kó fẹlẹ́ yẹ kó túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run máa fi fọ́n ládàá. Owó yẹn tó bá wá ní ibo ni ó wà náà sí ọ̀wà nínú fúnra ẹ̀ máa o yóò wà lẹ́ òkú owó yẹn tí ọ̀bà ṣe é kó padà fáwọn tó lù jìbìtì, yóò ná sí àǹfààní gbogbogbò.
Bóyá ojú ọ̀nà títì ìlú wọn ó bàjẹ́, kọ́lọ̀ máa bí bóyá street light tí wọ́n ní òní ná, kọ́lọ̀ fi sí i. Gbogbo tí ó bá jẹ́ àǹfààní gbogbogbò, bóyá ti fẹ́ǹsì kù sí ìlú wọn ní òní fẹ́ǹsì, kọ́lọ̀ fowó yẹn sí fẹ́ǹsì bẹ́ẹ̀ tó jẹ́ àǹfààní gbogbogbò, kò ní ní ládá lórí ẹ̀ o, ọ̀tọ́ náà ó fi yọ ẹ̀ṣẹ̀ tó fún. Assalamu alaikum.